Ẹ̀yin èèyàn, ẹ wá wo dírámà tó ṣẹlẹ̀ lónìí o lórí Twitter. Dírámà ńlá ni o láàrin àjọ DSS àti lọ́ọ̀yà, ìkan nínú àwọn lọ́ọ̀yà tí ń dúró fún Emefiele, tí ń gbẹ́jọ́ rò fún Emefiele. Ẹ wá wò ó, àsáwọn àjọ DSS á máa fìyàn pa lórí social media. Ẹ wá wò ó bí wọ́n ṣe sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí kan nínú àwọn lọ́ọ̀yà Emefiele, charge and bail lọ́ọ̀yà. Èmi kọ́ mo sọ, DSS àwọn ni wọ́n sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tọ́rọ̀ ṣe di fàákájà láàrin lọ́ọ̀yà Ọ̀para? Ọ̀para rèé. Kí ló fà á o tí wọ́n fi ń fira wọn pa lórí Twitter? Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ Emefiele náà kúkú ni. Ẹ wá jẹ́ kí n kúkú gbé yín débẹ̀ lọ́wọ́ kan, kí n ṣàlàyé, kí n yànnàná gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin Emefiele, lọ́ọ̀yà DSS lónìí. Ẹ wo update tó jẹ́ latest ni o, mo tún ti gbé e dé o, kí n gbé yín débẹ̀ bó ṣe ń lọ. Ok, ẹ̀yin èèyàn, ìròyìn tí màá ń tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ lámọ̀ ti rí àwọn àjọ DSS pẹ̀lú kan nínú àwọn lọ́ọ̀yà Emefiele tí wọ́n jọ mú nǹkan lẹ̀ lónìí o. Àwọn àjọ DSS, ẹ wá wọ ọ̀rọ̀ kò bá kùn gbé tí wọ́n sọ o sí kan nínú àwọn lọ́ọ̀yà Emefiele, ìkan nínú àwọn tó ń gbẹ́jọ́ rò fún Emefiele o, látàrí wípé wọ́n ní wọ́n lọ kóra wọn jọ pọ̀. Lọ́ọ̀yà Ọ̀para rèé, wọ́n ní ó lọ sa àwọn èèyàn kan, ó sà wọ́n jọ mọ́ra ẹ̀ tí wọ́n jọ jẹ́ lọ́ọ̀yà. Kódà àjọ DSS ní àwọn charge and bail lọ́ọ̀yà wọ́n wá lọ kóra wọn jọ pọ̀. Torí ìta ni wọ́n ṣe kóra wọn jọ pọ̀? Wọ́n ní wọ́n lọ kóra wọn jọ pọ̀ lé ọ̀gá àwọn lórí, ìyẹn Bíchí Mágàjí Bíchí tó jẹ́ olórí àwọn àjọ DSS. Òun lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Emefiele yìí o. Wọ́n ní wọ́n wá kóra wọn jọ pọ̀, wọ́n ní wọ́n lọ cháàjì ẹ̀ sí pé kinní kan, pé àwọn ó cháàjì ẹ̀ fún contempt. Ẹ̀rí mọ̀ pa wọn o, àwọn àjọ DSS nù o. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní charge and bail lọ́ọ̀yà irú rẹ̀ náà, wọ́n ní ọ̀rẹ́ ò kàn kú ẹ̀ kúkú jọ wá lójú, kò jọ wá lójú. Ṣebí lọ́ọ̀yà IPOB òun la mọ̀ ọ́ sí, kí wá lọ̀rọ̀ Emefiele ló tún wá kàn ọ́ sí, lọ́wọ́ ń gbáwájú lọ́ ń gbẹ̀yìn, bọ́ ṣe ń gbáwájú lọ́ ń gbẹ̀yìn. Kí ní í ṣe ọ́ gan? Gbogbo information tó yẹ kó o mọ̀ bí lọ́ọ̀yà o mọ̀. Àwọn àjọ DSS àwọn ló ń fi Maxwell Ọ̀para ni wọ́n fi ń pa o lórí Twitter. Wọ́n ní gbogbo information tó yẹ kó o mọ̀, ìwọ tó pèrè ẹ ní lọ́ọ̀yà o mọ̀. Ráyá ránṣẹ́kiri kẹ́kẹ́ rá ní kọjá àyè mọ̀ ni o fẹ́ ṣáàjì ọ̀gá àwọn látàrí wípé wọ́n ní wọ́n mú Emefiele pé ṣé tó bá wá ń sọ̀rọ̀, wọ́n ń pe gbogbo ẹranko tó níwo, wọ́n ní ìgbín náà ń yọjú. Ṣé tìwọ Maxwell Ọ̀para ṣérù rẹ náà wá ni àwa ń sọ? Àwọn àjọ DSS ni wọ́n fi ń pa pé bí ìgbà téèyàn kọjá yìí ẹ̀ ní odidi ọ̀gá àwọn Bíńchí oní wípé ẹ rí Emefiele, ó yẹ kí wọ́n ti filẹ̀, ó yẹ kí wọ́n ti filẹ̀. Àwọn àjọ DSS báwọn ti pilẹ̀ ẹjọ́, ṣe bẹ́jọ́ ń bẹ́lẹ̀ ẹ ti gbàgbé ẹjọ́ méjì táwọn pè ní ẹ̀sùn méjì làwọn ti fi kàn án. Wọ́n láwọn bá ìbọn, ìbọn takotako, wọ́n láwọn bá ń lé Emefiele. Wọ́n ní ẹ wá wò ó, ọ̀tá rèé rọ̀gùnrọ̀gùn táwọn bá nílé Emefiele. Ẹ wá wí tán ta ìwí tán, ẹ wá ẹ ń gorí ara yín, ẹ ń lọ ẹ ń bọ̀, ìwọ náà wá ń brag káàkiri pé tí wọ́n bá kàn tí ẹ ń sọ̀rọ̀, ṣé irú rẹ irú tiẹ̀ wá la wá ń sọ? Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o. Àwọn àjọ DSS bá tó tẹ̀síwájú, wọ́n ní sẹ́rí yìí tó péré ẹ̀ lọ́pàá yìí, wọ́n lọ́rọ̀ òkàn tí ẹ̀ ju àwọn lójú. Ṣebí ẹgbẹ́ àwọn IPOB ló ń jà fún tẹ́lẹ̀, kí ẹ ṣé wọ́n tún ti wá mú Emefiele náà? Ṣé wọ́n ti mú Emefiele mọ́ra ni, àbí Emefiele gangan ní ń kówó fún wọn ni? Wọ́n sà ń tàkù ọ̀rọ̀ sọ ọlọ́gbọ́n. Bẹ́yìn gan bá lọ orí Twitter, tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí, ẹ mọ̀ rẹ́rìn. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ o, ni wọ́n ti ń sọ kòbákùngbé ọ̀rọ̀ sájọ DSS wípé àjọ DSS ẹ bu eléyìí kú o, ẹ bù kù gbogbo tẹ́ ń dánwò yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ sí Ọ̀para yìí wípé kò dáa, pé kódà ẹ tún wá bá ọmọ lóun nìkan. Ẹ ńgbà táwọn àjọ DSS tí wọ́n tó kọ́, wọ́n ní charge lawyer, wọ́n ní overzealous uninformed IPOB ESN kìíní kan lawyer. Wọ́n sàkọ gbogbo ẹ̀, wọ́n kọ́ bẹ̀ báwọn.
Wọ́n nígbà tí wọ́n tún wá mẹ́nu kàn ibi táwọn èèyàn ti wá sọ̀rọ̀ rèé o, wípé wọ́n á ń bú ìran Ìgbò, wípé ẹ̀yà ìran Ìgbò òun ni wọ́n wá fi ń pa lórí Twitter pé ah ah ah, n tẹ́ ẹ dánwò yìí, rádaràda ni, kò yẹ kẹ́ ẹ dánrú ẹ̀ wò, kò ṣe bá jọ ọ̀jọba ni wọ́n pè yín, ṣé bí wọ́n bá pọ̀ ọ̀gá yín lẹ́jọ́, ìyẹn wá mì wípé ọ̀gá yín kò sí nǹkan tó lè ṣe sí i. Orí tẹ bá kàn tiẹ̀ lórí Twitter, tẹ bá wo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, kódà wọ́n sọ débi pé ó dàbí pé Emefiele òun gangan ní bàbá sponsor tí ń kówó fún yín, wọ́n sọ débẹ̀. Eléyìí gan ló wá mú gbogbo àwọn èèyàn tó wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ gbọ́ bó lẹ́yìn náà ṣe rí sí àjọ DSS tàkó sọ, wọ́n tàkó ọ̀rọ̀ sọ, kódà wọ́n fi lọ́ọ̀yà Maxwell wọ́n fi pa látàrí wípé wọ́n ló gbé ọ̀gá wọn ẹjọ́, wípé lóun ó ṣáàjì ọ̀gá wọn látàrí ọ̀rọ̀ Emefiele. Wọ́n ní ṣé támákàtì àfẹ́ mọ́ pé lọ́ọ̀yà, wọ́n ń pe gbogbo ẹranko tó níwo ìgbín náà yọjú, ṣerú wọ ọ̀pára Maxwell ni. Ẹ wo, mo kàn ní kí n sáré gbé yín débẹ̀ kẹ́yìn náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele. Àjọ DSS wọ́n láwọn ti gbé lọ ilé ẹjọ́ o, ẹ̀sùn méjì sì ni wọ́n kà sí lẹ́sẹ̀. Kí wá làwọn ẹ̀sùn ọ̀hún? Wọ́n ní ìgbà táwọn ń sáàtì ilé ẹ̀, àwọn bá àwọn nǹkan, kí làwọn bá lé ẹ̀, àwọn nǹkan olóró, ìbọn takòtàkò, wọ́n làwọn kàn lé ẹ̀. Bákan náà ọta àbọn lónírọ̀kùnrógún wọ́n láwọn ka mọ́ ilé Emefiele, wípé gbogbo ń tà sí ń sọ yìí wípé kò mọ̀mọ̀ níwèé àṣẹ, wípé bó ló ṣe wá rí tó wá kó gbogbo ẹ̀ sílé, pé dájúdájú ń táwọn ń sọ nípa Emefiele pé bẹ́ẹ̀ ni orí ìyẹn lè Emefiele wà ń sìn. Wọ́n ní kódà ìlú Èkó òun ni wọ́n gbẹ́jọ́ wá, ibẹ̀ ni wọ́n ti ṣẹjọ́ tí wọ́n pè é, wọ́n náà kábọn àtọ́ta rọ̀gùnrọ̀gùn wọ́n ká mọ́ Emefiele lọ́wọ́. Eléyìí gangan ló wà fà á. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá làwọn ilé ẹjọ́ kan ti dájọ́ pé kí wọ́n fi Emefiele lẹ̀, ṣùgbọ́n àjọ DSS ní kò sí ní tó jọ, wípé àwọn lẹ́sùn táwọn fi kàn pé ẹ̀sùn yẹn tó bá ti jẹ́wọ́ ẹ̀sùn tán, ní tí ilé ẹjọ́ bá dẹ̀ sọ àwọn ò fara mọ́. Mo kàn ní kí n sáré gbé ẹ̀yin èèyàn wa, kí n gbé yín débẹ̀ ní o, kẹ́yìn náà bó ṣe ń lọ. Bẹ́yìn ò bá tí ì subscribe sórí ìkànnì wa, ó yá, Àràbà TV, ó yá, ẹ subscribe lọ́wọ́ kan, ẹ subscribe, ẹ subscribe. Tẹ bá dẹ̀ ti subscribe tán, notification yín ẹ tàn lẹ̀ kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update míì tá a mọ̀ mú wá fún yín. Bákan náà lórí Facebook, Àràbà TV náà ni, ẹ follow wa lọ́wọ́ kan, kẹ́ ẹ tàn notification yín lẹ̀. TikTok ńkọ́, à ń bẹ̀ ń bẹ̀, Àràbà TV náà ni. Twitter à ń bẹ̀ ń bẹ̀, Thread à ń bẹ̀ ń bẹ̀, Instagram à ń bẹ̀ ń bẹ̀. Ẹ follow gbogbo social media platforms wa kẹ́ lè mọ gbádùn àwọn update tá a mú wá lóòrèkóòrè bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.